Ọlọ́njọ́ má pa wá rẹ́. Ìyọ́nú wọ lọ́hùn, àánú wọ lọ́hùn, ìfàyàbalẹ̀ wọ lọ́hùn. Ọlọ́njọ́ má ṣàjọ máa bá gbogbo wa lápapọ̀. Ọlọ́njọ́ má sọ wá nù, má jà ṣiṣẹ́ o. Ìwọ lọ́hùn, afagbára wọ lọ́hùn bẹ́ẹ̀. Gbogbo tá máa ṣe tá máa fi dẹ́ni ẹ̀kọ́, abẹ́ni èpè, abẹ́ni òfò, ọlọ́njọ́ má jà bá wọn ṣe. Gbogbo tá máa ṣe, bismillah, tá máa fi dẹni tí Ọlọ́run bá bínú sí, Ọlọ́run ọba jọ̀ọ́ má jà bá wọn ṣe. Ìrìn kan la máa rìn ní tá máa fi wá dẹni tí ẹ pé wọ́n Ọlọ́run ọba wa ní mi ò fẹ́ rí ẹni sàkání mi, débi pé wọ́n Ọlọ́run máa ní látàkọ̀rọ̀ bá ní, tí wọ́n Ọlọ́run bá máa ní kò ríjì jáde kúrò bí, tí wọ́n Ọlọ́run bá máa sọ pé jáde jáde jáde, mi ò fẹ́ rí ẹni, má súnmọ́ mi. Ọlọ́njọ́ má jà bá wọn hùwà náà. Nǹkan tá máa ṣe tó máa mú wa tá a máa fi wá máa wá wí wóróworó, ọlọ́njọ́ má jà bá wọn ṣe. Ìbínú wọn lọ́hun ló máa ń jẹ́ kéèyàn máa ṣì sọ, débi pé tí wọ́n bá sọ̀rọ̀ gbogbo ayé a máa rí pé ha, àṣẹ bó ṣe mọ̀ rè, ha, ṣé bí làákàyè ṣe mọ̀ rè. Ọlọ́njọ́ má jẹ́ káwa máa bá wọn ṣì sọ o. Ọlọ́run má bínú sí wa o. Abẹ́ ọlọ́njọ́, afagbára wọ lọ́, àfògo wọ lọ́hun, àfibẹ̀ wọ lọ́hun. Ọlọ́run, ìwà tá máa wò tọrọ wa máa fi já sí bẹ́ẹ̀, ọlọ́njọ́ má jà bá wọn wò. Gbogbo alápapọ̀ ní o, àtẹ̀tọ́ wùwà tí ó dáa, ọlọ́njọ́ má ṣe tún gbogbo wa ṣe. Ọlọ́njọ́ má ṣe tún gbogbo wa ṣe lápapọ̀. Àwọn ìwà tí ó máa máa wò débi pé wàá máa wá tàbálíbàlà, wàá máa ṣe játijàti, ọlọ́njọ́ o, má jà bá wọn ṣe. Gbogbo wa náà la gbọ́ tí Àfáà Jamiu Adégúnwà tó sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó lóun fẹ́ dá wàhálà lẹ̀, tó ní ohun tó ń sọ yìí, kájá kó kọ́kọ́ fi ọ̀rọ̀ yìí dá wàhálà lẹ̀ náà, kọ́kọ́ máa rán yẹn náà. Gbogbo wa náà la gbọ́. Inú mi dùn pé àwọn àfáà oríṣiríṣi ti jáde, wọ́n jáde, wọ́n dẹ̀ sọ̀rọ̀. Mo wá fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin àfáà tẹ́ ń jáde, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín, ẹ má dìfẹ́ǹdì ohun tí ò yẹ kó tí ò yẹ kẹ́ dìfẹ́ǹdì, ohun tí ò yẹ kó tí ò yẹ kẹ́ dìfẹ́ǹdì. Ẹ má dìfẹ́ǹdì tí ò yẹ kẹ́ dìfẹ́ǹdì, ẹ má dìfẹ́ǹdì tí ò yẹ kẹ́ dìfẹ́ǹdì, torí wípé mò ń gbọ́ táwọn ẹlòmíín sọ pé kò mí ní bẹ́ẹ̀, ohun tó ń tẹ̀ láti sọ ni pé àwọn èèyàn kan ló sọ yẹn o. Wọ́n ní tí Jamiu ń tẹ̀ láti sọ ni pé àìmọye àwọn nǹkan míì tó yìí ń bọ̀ táwọn bí Muhammad ò mọ̀ ń pa ẹ̀, táwọn sàbí ò mọ̀ ń pa ẹ̀, tó lè jẹ́ pé àwa la máa rí pé tó tẹ̀ láti àwọn kan tẹ̀ láti defend the ass yẹn. Ànábì Muhammad sọ fún àwọn sàábé sallallahu alayhi wa sallam, á pè wọ́n, á sọ fún wọn pé nǹkan báyìí báyìí ń bọ̀. Tó bá sọ fún wọn, ó lè takò làákàyè wọn, but Ànábì Muhammad tọ́lọ́wọ́n bá fi ṣe rán kò sọ ní sọ bó ṣe ń sọ fún wọn. Tó bá pọ̀ ogun ojókòó tó bá sọ fún wọn, ẹlòmíì lè máa gbà, ìyá ọmọ lọ́fìkì jẹ́ pé wọ́n wà pẹ̀lú àwọn òbí jẹ́ pé àwọn yẹn lè máa gbà pé ó tún ti fẹ́ mú mi ilẹ̀, ó tún sọ mi, sọ ká gbọ́, sọ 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 ká gbọ́. Ṣùgbọ́n gbogbo àyà Kùrìyánì pátá tọ́lọ́wọ́n bá sọ̀kalẹ̀ fún Ànábì Muhammad. Gbogbo àwọn gbogbo tó sọ pátápátá ló yí ànábì, kò sí ẹyọ kan. Ìwọ lè bọ́ta kó wá púrúfù ẹ̀ fún mi o, kò sí ẹyọ kan tí Ọlọ́wọ́ bá sọ̀kalẹ̀ fún ọmọ kálọ̀ mọ́ wá pa eléyìí. Ok, o lè bọ́ta kan ní alif lam mim, ìyẹn kọ́ fìyẹn lẹ̀ pé ọ̀rọ̀ tó lọ́wọ́ bá ń sọ pé ó ń sọ ọ̀rọ̀ bọ̀ tó clear sí mi, tó clear sí wọ, kò wáyé ànábì Muhammad, kò sí ní tó jọ bẹ́ẹ̀ ní Kùránì. Dé pé àwọn sàbẹ̀ ó wà lè máa sọ kíní kan fún ọpọlọ́hún, sọ pé kíní kan báyìí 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 nígbà báyìí nǹkan báyìí ṣẹlẹ̀, àwọn yẹn máa wò pé ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ tán Musa ṣó wà ń bẹ̀rẹ̀ bí ìgbà táwọn bí sọ fún ọ pé Ọlọ́run ní tóun bá pa wá òun máa jí wa. Wọ́n ní ọ̀gbẹ́ni tó ti kú rí ni, so kú rí ni pé wà máa sọ̀tọ̀ pé lórí tàbá kú òun máa jí wa. Wọ́n ní ọ̀gbẹ́ni tó ti so kú rí ni dé pé wà máa sọ fún wa pé tàbá kú wa máa jíde. Wọ́n wá kó egungun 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 òkú, wọ́n wá rún níwájú àná pé wo owó ìdàbí powder, òun ló kù bí tó kù bí èlùbọ́ yìí. Ni wọ́n wá sọ fáwọn pé ẹ̀ tọ́lọ́pàá pa wá, alábàá jí wa, alábàá ṣe kí ọ̀gbẹ́ni máa sọ story fún wa, máa sọ story. Similarly, wọ́n sọ fún ànábì Ibrahim alayhi salatu wassalam, wọ́n bá ànábì Ibrahim náà fà pé Ibrahim, ìwọ bàbá yìí ó máa ń pèsè fún abọ́lọ́ máa jí wa dìde, ọlọ́run máa ṣe kinní kan. Story ló sọ. Nígbà tí ànábì mọ́mọ́ náà, ànábì Ibrahim náà sọ fún wọn lọ́jọ́ kìíní àná pé ọlọ́run bá máa jí wa dìde, ọlọ́run bá máa ṣe. Wọ́n sọ fún ànábì Ibrahim pé ọ̀gbẹ́ni story ló sọ. Ànábì Ibrahim náà wá kò dá ọ̀tún ọlọ́run, òun náà wá wò pé tó pé ohun tí ò yìí ṣẹlẹ̀ tí ò dẹ̀ tí ọpọlọ ò gbé ni pé tó bá jí wa o, tàbí tó bá pa wá tán o, ó tún máa jí wa, tó bá ṣe kíní kan á wá ṣe. Ọ̀gbẹ́ni má sọ story fún wa, ní tí ò possible ló sọ jàre, má máa sọ story kíní kan tí ó. Ànábì Ibrahim náà wà lọ́wọ́ lọ jókòó wà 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 ní rọ́bì àárín ní kéfà tó yìí mọ́ta pé wọ́n lọ báwo ló ṣe wọ́n lọ já mi sí i. Mọ̀ pé tá a bá ń tú Kùránì, a máa fi street orientation a máa fi tú, a lè máa fi street education a fi tú. Tó bá wà ní gbogbo òye ẹ padà sọ́dọ̀ àwọn afá ẹ̀ kó ló kọ́ tú tí mo sọ yẹ, tí mo sọ yẹ kọ́ tú fún ẹ. Ànábì Ibrahim sọ fọlọ́ pé wọ́n náà ń já mi, báwo kọ́ mi, jẹ́ oyé mi, jẹ́ mọ̀ báwo ni wọ́n Ọlọ́run bá ṣe máa jókòó dìde. Ọlọ́run wá ń dára bí Ibrahim ní awalam tún mi, ṣé wọ́n kò gbà, ṣé ò gbà mí gbọ́ ni Ibrahim, ṣé ò gbà mí gbọ́ ni? Ó ní bàlá lìyẹtùmọ̀ yìí nà kọ́lbì orí bí ọlọ́run kí ẹ̀mí mi bá lè sẹ́tù ni o, torí à gbogbo ohun tí ò ń sọ, mo preach báwọn èèyàn, àwọn èèyàn ń dá ọ̀tún tí mo sọ, wọ́n ní kíní kan kíní kan. Ọlọ́run ọ̀rọ̀ orí bẹ́ẹ̀, kẹ́mi mi bá lè sẹ́tù ni, kí máìdì mi bá lè sẹ́tù lọ́wọ́ pé fàṣọ àrùbá àtàmínà tọ̀ ìdáná ń send message. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ẹ má bínú, ẹjọ́ tó lọ lọ. Náà ẹ má bínú tó lọ́lọ́, mo sáré sọ nǹkan fún ìyàwó mi. Náà pé ìwọ Ibrahima lọ wá ẹyẹ mẹ́rin, ṣe báyìí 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 báyìí. Ìgbà yẹn ni ìgbàgbọ́ àwọn Ibrahim náà tún ó tún rise pé àtòtọ́ ni surely ọlọ́run bàbá jí wa dìde. So àìmọye àwọn nǹkan míì wà tó jẹ́ pé kò ṣẹlẹ̀ nígbà yẹn tó lè máa padà ṣẹlẹ̀ létà. Lápèjúwe, jẹ́ mọ́ àyà Kùránì kan wá fún ẹ. Ṣùgbọ́n tọ́lọ́hún sọ nígbà yìí níbi bẹ̀ yẹn, ìjọ gbèdé àlìkè àwọn ọmọ mi, ó yí ànábì Muhammad, ó dẹ̀ ó yé bítọ̀ bítí ìjọ gbèdé àlìkè àmọ̀ bó ṣe yé nínú àyà yẹn, bẹ́ẹ̀ náà níta ayé sí náà ṣe yé, torí bá nàbí ó analyse ẹ̀ fáwọn sàábé. Ọlọ́run sọ ní Kùránì Karim pé Ya mashara al-jinni wal insi in istata'tum an tanfusu min aqtari samawati wal ardi. Ọlọ́wà ní fanfusu, ọlọ́wà ní la tanfusuna illa bisultan. Ọlọ́wà ní ya mashara al-jinni wal insi, ẹ̀yin àlùjọ̀nnú àtẹ̀yàn, in istata'tum an tanfusu min aqtari samawati wal ardi, ọlọ́wà ní fanfusu. Ẹni tó bá ní ète nínú yín láti máa fò nínú òfurufú sánmọ̀, min àkìtọ́rì sàmọ́wátì, ẹ tó lè tó ní nǹkan tó bá ní ète, ìnísítà tó antanfusu min àkìtọ́rì sàmọ́wátì, tó ní nǹkan tó lè máa fi fò lórí òfurufú sánmọ̀, wàlhárìdì, àbí tó ní tó lè máa fi rìn lórí ilẹ̀, ẹsẹ̀ kọ́ lọ́wọ́ sọ̀rọ̀ ń pa ẹ̀, ẹsẹ̀ kọ́, àbó ní tó lè máa tó lè fi rìn, tó máa gbé ẹ fast, àbó ní tó lè fi máa fò nínú òfurufú, akitọ́rẹ̀ sàmọ́wátì, nínú òfurufú sọ́mọ̀. Ọmọ tí kìíní yẹn sọ fún ẹ, ta ló fò lórí òfurufú sọ́mọ̀ sí? Ọmọ pípa tọ́lọ́mọ bá sọ nígbà yẹn. To London, to London. Nígbà tó lọ́wọ́ bá sọ yà kalẹ̀ mí akitọ́rì sàmọ́wátì, ṣé tí àyà àbáyà yẹn ti sọ kalẹ̀, ọmọ báyà lẹ́bí àwọn ojú ara wọn pé àwọn ilé máa fò lórí òfurufú sọ́mọ̀, sallallahu alaihi wasallam. Mọ̀nàfìkì àwọn ojú ara mi pé mí akitọ́rì sàmọ́wátì tá a máa fò lórí òfurufú sọ́mọ̀, bàbá bá ti mọ̀ àwọn mọ̀nàfìkì nìyẹn tó máa dá òtún ànábì, àwọn sàbí ànábì tó dúró re, àwọn máa ní confam dàsúgbà àwọn èèyàn lè fò lórí òfurufú sọ́mọ̀. Ní akitọ́rì sàmọ́wáàtì tá a máa fò ní òfurufú sọ́mọ̀, wàlhárìdì, àbí tá a máa rìn ní ilẹ̀ ẹlẹ̀, ọlọ́wọ́ ní fáfù sùúrù, ọlọ́ni ẹ̀fọ́ fò tó bá mọ̀ pé ní tó lè fi fò lórí òfurufú sọ́mọ̀, fò tó bá mọ̀ pé ní tó lè máa fi rìn. Àyà Kùránì ni o, àyà Kùránì ni o. Ọlọ́wọ́ ní fáfù sùúrù tó bá kó ní tó lè máa fi fò lórí òfurufú sọ́mọ̀, àbò ní tó lè fi fò lórí máa fi lórí ilẹ̀lẹ̀, ọlọ́wà ní fáfùsù, ọlọ́wà ní látàfùsù náà, ẹ̀ lè fò, ẹ̀ dẹ̀ lè rìn lórí ilẹ̀ ìlà bisulitọ́n. Kò ń ṣe ìrìn tẹsẹ̀ ló sọ o, bóyá o ní nǹkan tó lè construct láti máa fi fò lórí òfurufú sọ́mọ̀, àbò ní tó lè máa fi rìn sílẹ̀lẹ̀ tó máa fast, àbí tó ní tó lè fi manọ́fà lórí òfurufú. Ọlọ́wà ní fáfùsù, ọlọ́wà ní látàfùsù náà, ó lè jẹ́ ẹ̀dánwò ìlà bisulitọ́n, àti tó wọn lọ́wọ́ bàbá yọ̀ǹda. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún mi ìmọ̀ wo tẹ́ bá bí Ànábì wa Muhammad ní nǹkan pé tó bá dìgbà ní ìgbẹ̀yìn ayé, ṣé irú àáfàá Jamiu tó ń sọ̀rọ̀ yìí, àbẹ́yìn tẹ́ ń sọpọ́ọ̀tì ẹ̀, tẹ́ bá lọ wo àwọn àlámọ̀tò sáà kẹlọ kà fúnra yín púpọ̀ náà yìí tẹ́ ń sọpọ́ọ̀tì àfáà Jamiu, ẹ kéwù, ẹ kéwù, ẹ kéwù. Tẹ́ bá lọ wo àlámọ̀tò sáà, àwọn àpẹẹrẹ ẹgbẹ̀yẹ gbà, àwọn nǹkan tánàbí Muhammad ti sọ. Ànábì Muhammad sọ̀rọ̀ pa fóònù, ó sọ̀rọ̀ pa fóònù nínú gbẹ̀yìn ayé. Ànábì sọ, Ànábì ní tó bá dìgbẹ̀yìn ayé, tó bá dìgbẹ̀yìn ayé, sallallahu alaihi wasallam, ẹni tó wà ní ìlú lápẹjúwe ní Mẹdínà, a máa bá ara China sọ̀rọ̀, wọ́n á dẹ̀ máa gbọ́ra wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Tó Ànábì tó bá dìgbẹ̀yìn ayé, ará Mẹ́kà, ará Mẹdínà a máa bá ará China sọ̀rọ̀, wọ́n á dẹ̀ máa gbọ́ra wọn kétékété. Àwọn yẹn wọ́n wò pé sallallahu alaihi wasallam, ọmọ pé nínú òní tèmi àti ẹ bíi táfà yìí kan tó bá sọ̀rọ̀, bismillah, táwọn ọmọlẹ́yìn ẹ̀dẹ̀ mọ̀ pé ìsọkúsọ ló sọ. Wọ́n wá o, wọ́n rí ó o, wọ́n o, wọ́n sì mọ̀ pé.
Ìfẹ́ dárúkọ tó ló pa àwọn èèyàn ti dì mí lọ́wọ́ pé mẹ́nu kó má sọ̀rọ̀ kìnnì kan. Wọ́n lè ní Mushin, wọ́n lè ní ọ́ọ́ ní Mushin. Mi ìfẹ́ ó jà sí iye mi ìfẹ́ dárúkọ nítorí. Àwọn yàrá wò pé ha, kí ni bàbá tún sọ yìí? Táwọn bí Muhammad bá sọ̀rọ̀ irú àwọn ọ̀rọ̀ yẹn, àwọn sàábì ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn mùnáfìkì nínú wọn wá tún wọ báyìí pé ó tún ti mú mi lẹ́ o. Wọn á lọ máa sọ lẹ́yìn ara wọn torí wọn tako làákàyè wọn pé ọ̀rọ̀ tó ń sọ yìí, ẹ tún gbọ́n tọ́mọ àmì náà wí. Orí tó bá di gbẹ̀yìn ayé, ara East a máa bára West sọ̀rọ̀, wọ́n á dẹ̀ máa gbọ́ra wọn. Nígbà táwọn bí wa Muhammad sallallahu alaihi wasallam, nígbà tó ń sọ ọ̀rọ̀ gbẹ̀yìn ayé fáwọn sàábé, mo tún fẹ́ kábà Jamiu yìí kó yí àbá Jamiu yẹn pé kò sí àyà Kùránì, kò sí kankan tó sọ̀kalẹ̀ táwọn bí Muhammad ní mọ̀ ń pa ẹ̀, irọ́ ni, kò sí tó lè mú wá, kò sí nǹkan tó lè mú wá tó lè sọ pé ẹ fẹ́ fi justify shit tó sọ, àbẹ́yìn èèyàn kan ẹ fẹ́ máa punish tó ń sọ, ẹ fẹ́ máa fi ẹ fẹ́ máa tantalize shit tó sọ yẹn, ẹ má dán wò, kò dáa. À ń bẹ̀ yẹn, ẹ má ṣe báyìí. Ọlọ́run lẹ́ ń dalẹ̀ yìí, ẹ ń dalẹ̀ Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ̀ ń kún lọ́wọ́, ẹ ń dalẹ̀ Ọlọ́run ni, wàláhì ẹ ń dalẹ̀ Ọlọ́run ni. Adágbọ́n wa sọ fún wọn pé tó bá di gbẹ̀yìn ayé o, ẹ tó wà ní China, ara Mẹ́kà, ara Mẹ́dínà, àbára Mẹ́kà máa gbọ́, a máa bára China sọ̀rọ̀, wọ́n á dẹ̀ máa gbọ́ àwọn kétékété. Àwọn kan wá sọ pé àà, kí ni ẹ̀rẹ̀ máa ṣẹlẹ̀? Ànábì wá fún èsì padà, ó ní ìfún tó bá fẹ́ máa ríra wọn, wọ́n á máa ríra wọn, sallallahu alaihi wasallam. Ó gbọ́rí ṣó gbọ́rí? Ànábì ní ìfún tó bá fẹ́ máa ríra wọn báyìí, wọ́n á máa ríra wọn. Ṣé tí bá tọ fóònù mi tó fẹ́ ṣe fídíò call sára Amẹ́ríkà, mi ní bá sọ̀rọ̀? Tí bá tọ fóònù mi pé mo fẹ́ bára China sọ̀rọ̀, ṣé mi ní bá sọ̀rọ̀? Tí bá tọ fóònù mi pé mo fẹ́ bá fídíò call, Ànábì ti sọ, ó ti sọ, but wọ́n tí ìgbà yẹn ò tí ì dé, bó ti sọ sílẹ̀, ó ti sọ sílẹ̀ bó máa ṣẹlẹ̀, ó sọ bó máa ṣẹlẹ̀. Àìmọye àwọn nǹkan mi dáná mọ̀ọ́mọ̀ sọ lápẹ̀júwe ìkànnì àwọn afọ àwa ọlọ́jọ́ bá ṣẹ̀ máa pa àfọ àwa yẹn lé. Àfọ yẹn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ sallallahu alaihi wasallam. Àfọ yẹn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ànábì mọ̀ọ́mọ̀ pé ànábì sọ̀rọ̀ nípa apá kan ṣíṣí, apá kan ṣíṣí poison, apá kejì antidote tó neutralize poison. 1993 náà discover pé apá kan ṣíṣí poison, apá kejì antidote tó neutralize ẹ̀ ní Scotland, ní Glasgow University ní Scotland, ní England. North wọ́n wá discover pé apá kan ṣíṣí o poison, apá kejì o antidote tó neutralize poison. Báwo làwọn bí ṣe mọ̀? Ànábì ó á sọ̀rọ̀ á tú Kùránì fáwọn sàbẹ̀, á tún sọ míì tí ò sínú Kùránì tọ́lọ́run ti program ọ̀tún ẹ̀ fún gbogbo nǹkan míì tó máa tún ṣẹlẹ̀. Ìwọ wá sọ fún wa pé ànábì Muhammad o pé kò yé, àbí báwo ló ṣe gbọ́rọ̀ yẹn náà? Jamiu àgbàlagbà ní ẹ̀, kò dáa, kò dáa. Ẹ̀yin èèyàn tẹ́ tí wọ́n ń sọ̀pọ̀tì ẹ̀ lórí nǹkan tó ń sọ yìí, kò dáa. Ẹ jẹ́ gbogbo àjọ bẹ̀rù Ọlọ́run ká wọ pé ha, ìjọ kan wà lọ́lọ́run ọba ó máa pe gbogbo wa sọ́dọ̀, ó máa pe gbogbo wa. Ìjà ẹ̀ ń dalẹ̀ Ọlọ́run lélẹ́yìí. Ẹ̀yin tẹ́ ń kún Jamiu, wàláì ẹ̀ ń dalẹ̀ Ọlọ́run ni. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, òun pé ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ̀yin tẹ́lẹ̀ dúró dédé. Ọlọ́run ní la takunullah, ẹ má dalẹ̀ wọn Ọlọ́run. Ẹ̀yin tí ń dalẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ rí tí Jamiu sọ yìí, tẹ́ ń kún lọ́wọ́, tẹ́ ń sọ̀pọ̀tì ẹ̀, ẹ̀ ń dalẹ̀ Ọlọ́run ni. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, òun pé ẹ̀yin onígbàgbọ́ òdodo, la takunullah, ẹ má dalẹ̀ òun Ọlọ́run, wa rasula, ẹ má dalẹ̀ àwọn ànábì, wa takunu amanatikum, ẹ má dalẹ̀ àwọn àmọ́nà tó wọn lọ́wọ́ bá gbé lé yín lọ́wọ́. Kí ni àmọ́nà náà? Al-Qur'an Karim. Ẹ̀yin àfa yìí dẹ̀ mọ̀ pé tí Jamiu sọ ìsọkúsọ ni, wa antum ta'lamun, ó dẹ̀ yé yín, ó yé gbogbo yín pé n tó ń sọ yìí ò dáa, n tó ń sọ yìí ò dáa. Gbogbo ẹni tó bá jáde sí Jamiu tó máa sọ pé Jamiu tó ń sọ yìí ò dáa, Yẹn padà ẹjọ́ tó bá ní lọ́wọ́. Gbogbo ẹni tó bá tún wá sọ fún Jamiu pé Jamiu tó ń sọ yìí ò dáa, kò rí báyìí, má sọ báyìí, ọ̀rọ̀ tó ń sọ yìí. Mo rí Christian kan, àwọn Christian kan ṣe fídíò yẹn, ọkùnrin pásítọ̀ yẹn ó dẹ̀ gbé ọ̀rọ̀ Jamiu ní pé ṣebí táwọn sọ nìyẹn pé Muhammadu tó ń pariwo, ṣebí táwọn sọ nìyẹn pé Muhammadu tó ń pariwo kò mọ Kùránì ṣótán òun ni Jamiu ti sọ yẹn, hallelujah kíní kan. Jamiu wọn tó sọ wà ló fẹ́ fi dá wàhálà lẹ̀. Mo ní fídíò ẹ̀rọ mi mọ̀ tó bọ́ sí wà ló fẹ́ fi dá wàhálà lẹ̀. So yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ bá mi resend fídíò yẹn, ẹ jọ̀ọ́, ẹ̀yin tó bá wà lórí fóònù yẹn, bá mi send ẹ̀ padà sí orí fóònù mi. So yẹ kó ṣe bẹ́ẹ̀, Jamiu, kó dáa. Gbogbo àwọn nǹkan yìí ó máa ń kó yẹpẹrẹ báyọ̀, ó ń sọ̀rọ̀ lórí burúkú wájú Ọlọ́run ni. Gbogbo àwọn nǹkan yìí ó ń sọ èèyàn di olórí burúkú níwájú Ọlọ́run. Dẹ́pẹ́ tí wọ́n bá bá níwájú Ọlọ́run, kí ló fẹ́ sọ fọlọ́run? Ìmọ̀ wo ló bá sọ pé ó ń kún ẹ̀ dé gbogbo bẹ̀yẹn? Ìmọ̀ wo ni? Kí ló dé? Kí ló ṣe é? Kí ló ṣe é náà? Ṣé owó ṣé o èèyàn ò lè ṣe pé òun lówó ń bẹ̀? O lè ṣe pé torí èmi ò lè ṣe pé owó torí owó tó fẹ́ rí ń bẹ̀, torí owó kọ́, torí òun owó ń bẹ̀, o ò rí owó ń bẹ̀, kí wàá ló ṣẹlẹ̀ sí ẹ? Ṣé ṣùgbọ́n ẹ mú ni? Ẹ má jẹ́ kí èṣù tó ẹ náà. Kí ló dé? Má jẹ́ kí èṣù ṣàṣeyọrí iṣẹ́ lórí ẹ. Ẹ má jẹ́ kí èṣù kó ṣe àṣeyọrí iṣẹ́ lórí ẹ. Lórí kíni? Kí ló ń kíni tó ń wá tó tó bẹ́ẹ̀? Kíni tó kọ́ tó ń wá tó tó bẹ́ẹ̀? Ah, tó bá yẹ pẹ́ ṣẹ̀ ni ẹ lọ́kọ́ lọ́ọ́ foríjì ẹ lórí gbogbo àwọn àṣẹ tó ti ṣe. Ẹ̀yin èèyàn, ẹ má bu, ẹ má bu, ẹ má bu. Mo fọ́ náà bá bẹ gbogbo yín, ẹ má bu. Ọ̀rọ̀ èébú kọ́ ẹ kọ́ tí ẹ máa bẹ lọ́run fún kọ́lọ́ ń jọ, kọ́lọ́ bá yín ṣàánú ẹ, kọ́lọ́ ń dìlífà ẹ kó lọ́wọ́ èṣù. Torí pé tẹ́sù ò bá gbáyọ̀ mú, wàláhì, tí èṣù ò bá gbáyọ̀ mú, tí Jamiu sọ yẹn kò lè sọ. Kí ni gbogbo rádàràdà tó sọ yìí? Mo fẹ́ wá fídíò yẹn jáde. Àwọn mo ní fídíò yẹn lọ́wọ́ bọ̀, mo kọ́ gbà tí mo gbọ́, mo bá pé kí ló ṣe ọmọkùnrin yẹn títí pásítọ̀ yẹn rè.
Amen.
Ẹ gbọ́.
Ẹ jẹ́ ká jọ gbọ́ fídíò yìí.
Ṣé ọgbọ́n èèyàn gbọ́? Inú fẹ́ dé wà lọ́wọ́.
Àwọn àyà kó àánú Kùránì tí ò yé ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ṣé gbọ́?
Ṣé àwọn sàbẹ̀ lè wáyé? Àwọn ẹ̀ máa yá àwọn mẹ́rin.
Ṣe gbọ́?
Wọ́n lè yí àwa.
Ṣe gbọ́?
Ẹ wá yẹ wá gbẹ wá, ẹ̀yẹ kọ́kọ́ dá wa lálẹ́ nù.
Pé tí ẹ ní sùúrù, ọ̀rọ̀ tí pásítọ̀ yẹn lélẹ̀, pásítọ̀ yẹn ní ẹ má jẹ́ kí n má pẹ̀rẹ̀, àbí Jamiu ní ẹ má jẹ́ kí n má pẹ̀rẹ̀ wá, ẹ jẹ́ kí n kọ́kọ́ dá wàhálà lẹ́nu. Wáyé tó fẹ́ dá wàhálà lẹ̀? Wáyé tó fẹ́ fi ọ̀rọ̀ tó fẹ́ sọ, ìmọ̀ wo ló fẹ́ lò tó yàtọ̀ sí ìtàwọn ṣe kàmọ́lé mọ́? Ìmọ̀ wo ló fẹ́ lò tó fẹ́ ju tàwọn ṣe àdámọ̀ lọ? Ìmọ̀ wo ló fẹ́ lò tó yẹ kó fẹ́ ju gbogbo àwọn babalágbà ẹ̀jẹ̀ àwọn babalágbà ẹni? Ìmọ̀ míì wo ló fẹ́ gbé jáde tó fẹ́ tú fún, tó fẹ́ tú Kùránì Kẹ́rímù fún wa tó wá yàtọ̀ sí ìdáná mọ̀mọ́mọ́? Ìmọ̀ wo? Báwo ló tún fẹ́ tú? Báwo ló fẹ́ tú? Ó ní pé kọjá kó dá wàhálà lẹ́nu, pé ẹ má jẹ́ kó tí ì tú, kó kọ́kọ́ dá wàhálà lẹ́nu. Ṣé òǹkọ́ tó ń sọ dà? Gbọ́ fúnra ẹ̀gbọ́n tó wí pé o ò tí ì fẹ́ tú o, kọ́kọ́ dá wàhálà lẹ́nu. Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, Chris, gbọ́.
Àwọn ẹ̀ máa yá àwọn mẹ́rin. Wọ́n lè yí àwa. Ẹ wá yẹ wá gbẹ wá, ẹ̀yẹ kọ́kọ́ dá wa lálẹ́ nù.
Ṣe gbọ́rọ̀? Ó ṣe máa ń fẹ́ tẹ́ ní sùúrù. Pásítọ̀ tiẹ̀, ọ̀rọ̀ tiẹ̀, ọ̀rọ̀ àbọ̀ wá bá ẹ. Ìwọ náà gbọ́rọ̀ tó ń sọ, Jamiu. Ó ní kọ́ má jẹ́ kó má pẹ̀rẹ̀ wá, kó jẹ́ kó ọkọ̀ dá wàhálà lẹ́nu. Só dà bẹ́ẹ̀ nínú Islam tí ò ṣe pé wọ́n ló gbà wá, tí ò ṣe pé bóyá o fẹ́ gbẹ́ sáàmù fáwọn ọmọ skul ẹ, kò ṣe pé o fẹ́ gbẹ́ sáàmù fáwọn ọmọ skul ẹ pé ẹ jẹ́ kọ́kọ́ dá àwọn student mi láàmú náà. Ibi tó bá jẹ́ pé iṣẹ́ tiẹ̀, ìwọ nìkan ló níbẹ̀, ó lè dá wàhálà rẹ̀ sáwọn ọmọ kékeré. Ẹ bá wa share program nítorí Ọlọ́run. Mo ti rí fídíò yẹn. Tó bá mọ̀ pé o fẹ́ dá wàhálà lẹ̀, ìmí ìtúlẹ̀ lè máa jẹ́ mọ́ bọ̀.
Ara àwọn ẹ̀kọ́ láàrin tó lọ́dọ̀ Muhammadu ni pé kó bí méjèèjì.
Jamiu kò tún ṣe pé ara àwọn ẹ̀kọ́, ìwọ náà gbọ́n tó wí ń bí ó ní lára àwọn ẹ̀kọ́ tá a kọ́ lọ́wọ́ ànábì Muhammad bí ó ṣe bá òbí méjèèjì lò. Sọ̀rọ̀ nìyẹn.
Ṣáyà Kùránì ò kọ́ wa? Ọlọ́run tó sọ pé wá wà sọ iná lè ìsáànà bí wà lè dé ní ìsáànà. Ṣé àyà Kùránì ò ti kọ́ wa bá ṣe máa bóbi wa lò? Ta ló gbà wá fún wa tó ní pé oní òòrí kọ́ lára ànábì Jamiu? Àwọn ọ̀rọ̀ yìí ó ti pọ̀ ju àdúrà ọ̀rọ̀ ẹ nídìí. Èmi ò lè gbàgbá yẹn kọ́kọ́ máa bu, torí pé tẹ bá ń bu bó ṣe wà yẹn, ẹ̀kan tẹ bá ń bu, tẹ ń ṣépè fún, ẹ̀kan kàn kún ṣòro gbèsè ayé ẹ̀ ni. Torí pé bó ṣe wà yẹn, ọ̀rọ̀ ẹ̀ dàbẹ̀ tí àṣà ìtọ́nù fẹ́ pass message lọ́dọ̀ tèmi bó ṣe rí nìyẹn o. Ọ̀rọ̀ Jamiu dàbẹ̀ tí àṣà ìtọ́nù fẹ́ máa pọ́ǹpù message sílé ayé, kò wá ní ibi tó fẹ́ gbà máa pass ẹ̀. Ó wá rí Jamiu bíi orí àgọ́ ara Jamiu bíi ibi tó ń lè wọ̀ kó o máa gbàgbé pass orí burúkú, kó o máa gbàgbé pass message, torí pé òun á máa rò pé tóun ń ṣe bóun ṣe wà yẹn lójú tiẹ̀ àtọ́jú àwọn ẹni tó nífẹ̀ẹ́ aburú tó ń ṣe, wọ́n á máa rí pé, "Ah, yes, all right now, yes, all right now." Lójú tiẹ̀, òun á máa rí pé òun right ni. Gbọ́rọ̀ tó sọ, ó nípa ànábì Muhammad òyìn bọ̀ lórí yẹn o. Ó nànà bí Muhammad gbọ́rọ̀, ó nànà bí Muhammad o ní sùúrù. Ó nànà bí wa Muhammad sallallahu alaihi wasallam. Ó ní pé ara ẹ̀kọ́ tá a rí kọ́ lára ànábì ni pé kò bá òbí ẹ̀ méjèèjì láyé. Dàsú pé sànàbí Muhammad ṣé kò wá lẹ́kọ̀ọ́ àti bá òbí lò? Ṣé kò kọ́ wa lẹ́kọ̀ọ́ bá ṣe máa bóbi wa lò? Ṣé kò sínú Kùránì ni? Àyà Kùránì, ṣé kò kọ́ wa bá ṣe máa bóbi lò? Sànàbí Muhammad wà kọ́ wa? Àbọ̀ mọ tó ń wí, gbọ́n tó ń wí, Jamiu, ẹgbọ́n.
Àwọn ẹ̀kọ́ táàrin tó lọ́dọ̀ Muhammadu ni pé epo bí méjèèjì lò tó ìmọ̀ ẹ̀ ò tó bẹ́ẹ̀.
Yé.
Wọ́n sọ fún mi ní ẹni gẹ́gẹ́ ànábì pàtó mi ò yìí. Wọ́n sọ láti ti pa ẹ̀ ní.
Ó ní òun ọ̀rọ̀ yẹn ò yẹ lómi, jẹ́ tún lè fún ẹ kó gbọ́.
Muhammadu ni pé epo bí.
Mọ̀ ń bọ̀, gbọ́.
Àwọn ẹ̀kọ́ táàrin tó lọ́dọ̀ Muhammadu ni pé epo bí méjèèjì lò tó ìmọ̀ ẹ̀ ò tó bẹ́ẹ̀.
Ah.
Wọ́n ṣe fún mi ní ẹni gẹ́gẹ́ ànábì pàtó mi ò yìí. Wọ́n sọ láti ti pa ẹ̀ ní.
Ó ní òun ò relegate ànábì wa Muhammad. Òun sọ reality nípa ànábì wa Muhammad ni pé ìmọ̀ ànábì ò tó bẹ́ẹ̀, ànábì ò lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń bòbí méjèèjì lò. Ẹ gbọ́rọ̀ tọ́lọ́ dẹ̀ kọ́ wa pé kí lórúkọ ẹ̀ ni pé báyìí ni wọ́n ṣe ń bòbí lò, ni pé wọ́n wà sọ ìnà ìsàn á ti ṣe kìlọ̀kìlọ̀. Ta ló gbà wá fún wa? Ta ló tún fún wa? Ta ló ṣàlàyé ẹ̀ fáwọn sábẹ́? Àyà Kùránì tí wọ́n sọ wípé tó sọ pé ànábì Muhammad kò lẹ́kọ̀ọ́ tí wọ́n máa fi ń bá òbí lò, àyà Kùránì ló sọ mí dọmọ rẹ lọ́dọ̀ àwọn òbí tó bí mi o. Jamiu, àyà Kùránì tí ìwọ sọ pé ànábì ò lẹ́kọ̀ọ́ ẹ̀, òun ló sọ mí dọmọ rẹ lọ́dọ̀ àwọn òbí tó bí mi. Ẹnu ta ló tún fún mi? Sheikh Ustaz Komorudeen Àjàlá, àwọn náà ń ṣe fídíò náà, náà ń ṣe prógrámù lọ́wọ́ ni mo gbọ́ lẹ́nu wọn ni mo fi dọmọ rẹ lọ́dọ̀ àwọn òbí mi tó ń tú pé wọ́n wà sọ iná ìsánà bí wàá lè dé ìsánà. Àyà tó ń túnjọ yẹn, wọ́n dẹ̀ kọ́ wa lẹ́kọ̀ọ́. Ta ló kà á fún wa? Ta ló tú fún wa? Ta ló gbà á wá? Ṣèbáná bí ni pé a ti ṣe kìlọ̀kìlọ̀ fọmọ o kó ṣe dáadáa sóbi ẹ̀ àdúmọ̀ àókìlá ọmọ látàkùlà ọmọ ń fín. Ẹyọ kan ló bá nu wọn o, àbáwọn méjì ló bá láyé o, wọ́n sì ṣe sí ọ wọn. Ṣé èèyàn tó ń ká òní lẹ́kọ̀ọ́ ẹ̀? Jamiu, ìtukùtù ló ń tú. Ànábì Muhammad tó gbà á wá látọ̀dọ̀ Ọlọ́run, bó ṣe ń kà fáwọn sàábé, àwọn sàábé ń gbọ́yé. Ustaz Komorudeen Àjàlá ò kì í ṣe sàábé, àwọn kà á fẹ́ mi, wọ́n kà á ní wáàsí, mo dẹ̀ gbọ́. Mi ò kí ń bá wọn mọ́mì mi ṣiṣẹ́ kankan lé tẹ̀tẹ̀lẹ̀, mi ò ń gbọ́ràn sí wọn lẹ́nu ńlé. Àyà yẹn náà kà ni mo gbọ́ yé, ni mo fi jọmọ rẹ, ni mo fi rọ̀ fún òbí tó bí mi méjèèjì. Débi pé àyà yẹn ni mo gbọ́ yé o. Mo máa ń lọ bá mọ́mì mi pọn mi, mo máa kúrò ní Lagos, máa kúrò lágége, máa wá Lagos Island, máa bá mọ́mì mi pọn mi lẹ́kọ̀ọ́. Àyà Kùránì yẹn ni mo gbọ́ yé o.
Ustaz Komodin Àjàlá náà kà á o, etí wọn, ẹnu ọmọ ti gbọ́ o, kí ìbínú ọlọ́mọ borí rọ, ẹnu ọmọ ti gbọ́ o, ẹnu Ustaz Komodin Àjàlá mo ti gbáyà ẹ tó ń tu níwáàsí ni mo ó àyà tó change mi nìyẹn, àyà tó change mi sí pé èèyàn máa ti ṣe dáadáa sóbí ẹ̀ ní mi ò mọ̀ tẹ́tẹ́lẹ̀, mi ò gbọ́ yé, but gbà tó káyà yẹn ṣe bá lọ bí Muhammad ló gbà wá, ìwọ wá nànú bí ìmọ̀ ẹ̀ òde bẹ́ẹ̀, ìmọ̀ ẹ̀ òde tó ń kà jáde. Jamiu, ó mọ̀ pé tó ń sọ yìí ó relegate ànábì pátápátá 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 ni. Gbóhùn tó wí gbọ́ fúnra ẹ̀, jẹ́ kó tú àyà yẹn fún ẹ, ẹni tó gbà wá kò wá mọ̀, kò yé. Jamiu, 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 ní pé àwọn èèyàn kan tún tí kọ̀ọ̀kan tú àyà pé báwo ni wọ́n ṣe ń ṣe dáadáa sóbí ẹ̀, kó tún fún ẹ tó wà ní Kùránì, ṣe bá nábì ló gbà wá, ṣánábì tó wá gbà wá kò wá yé, ṣánábì tó gbà wá kò yé, kí ló dé? Torí pé ó kúrò lórí orí sírọ́ọ̀tì tó wà ní òun ló sọ ẹ́ di báyìí. Padà síbẹ̀ Jamiu, padà síbẹ̀. Ó tètè bí ẹ̀ kó padà sórí sírọ́ọ̀tì tó wà. Ṣé ó ní gbogbo bí inú oko tó wọ̀ lọ yẹn, oko àánú pátápátá pátápátá, gbogbo ẹ tó bá tó wá ń kún ẹ, wọ́n fẹ́ sọ ẹnu ni. Kó o nídìí káwọn èèyàn kọ̀ọ̀kan kún ẹ. Àwọn ẹ gbogbo ẹ̀yin àfáà, gbogbo ẹ̀yin àfáà, ẹ má tẹ́ pé ẹ má bá wá excuse gbọ́ ẹgbọ́n tó ń wí níbí, ẹ má bá wá excuse.
Àwọn ẹ̀kọ́ táàrin tó lọ́dọ̀ Muhammadu ni pé bóbi méjèèjì lò.
Ó nára àwọn ẹ̀kọ́ táàrí kọ́ lọ́dọ̀ Muhammadu ni bó ṣe bá òbí méjèèjì lò. Ààrẹ kọ́ yẹn kọ́ látara àná bí ẹgbọ́n tó ń wí. Báwọn ọmọ ò lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń bòbí lò. Àbọ̀ ọmọ tó ń wí onáàlọ́gbọ̀n ọmọ ò lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń bòbí lò. That's me pé kò lẹ́kọ̀ọ́ pa ẹ̀. Táwọn èèyàn bá gbẹ́jọ́ wá bá pé ọmọ mi àti èmi àti mọ́mì mi àjọ ní problem, kò lẹ́kọ̀ọ́ ẹ̀. Ó kọ̀ tẹ̀lé sọ pé wo wàhálà àti ẹni ẹ̀. Àbí kí ló máa sọ fún ọ? Ó mọ̀ pé ìtumọ̀ pé èèyàn lẹ́kọ̀ọ́ lápẹ̀júwe ń sìn. Lápẹ̀júwe ń sìn, àná màmá kì í ṣàgbẹ̀. Táwọn èèyàn bá sọ pé bàbá tí mọ̀ ẹ afẹ́ máa gbin ọ̀gẹ̀dẹ̀ àti pọ̀pọ̀ afẹ́ gbé papọ̀, ṣó lè wù? Èmi ò mọ̀ pa ẹ̀. Súnmi similarly náà lélẹ̀ náà o. Iṣẹ́ tọ́lọ̀ ń gbé fún kò mọ̀ pa ẹ̀ ló ń sọ yẹn o. Jamiu, iṣẹ́ tọ́lọ̀ ń gbé bá lọ́mọ ọmọ àná mọ̀ mọ̀ pa ẹ̀ nítumọ̀ tó sọ yẹn o. Torí pé tó bá bèrè lọ ànábì wa, ànábì bàbá bá ti mọ̀ wá ń bí, báwo ló ṣe máa ń kọ́lé, báwo ló ṣe ń to, àbí báwo ló ṣe ń ṣe àgbẹ̀, àbí báwo la yẹn ṣe kíní kan, báwo la yẹn jagun, báwo la yẹn ṣe alágbẹ̀dẹ, báwo la yẹn ṣe kíní kan, tí ò mọ̀ pa ẹ̀. Iṣẹ́ tí ò mọ̀ pa ẹ̀ nìyẹn, kò ṣiṣẹ́, kò kí ń ṣiṣẹ́ ní gbogbo yẹn. Ṣùgbọ́n iṣẹ́ Kùránì, bí yàn ṣe ń bòbí lò, bí yàn ṣe máa ṣe dáadáa, bí ó máa lò gbèsè ayé tó máa rọrùn, ẹ̀kọ́ tọ́lọ́run kọ́ ànábì Muhammad ni. Ọlọ́run kọ́, Ọlọ́run kọ́ ẹ̀kọ́ yẹn ni èmi gbọ́ lẹ́nu ṣe àfáà Ustaz Komorudeen Àjàlá ni mo gbọ́ pé bí wọ́n ṣe ń bòbí ẹ lóore ni mo put into practice. Ìwọ wá ń sọ bá nàbí Muhammad ò lẹ́kọ̀ọ́ yẹn, Jamiu.
Táàrin tó lọ́dọ̀ Muhammadu ni pé bóbi méjèèjì lò.
Ah.
Ìmọ̀ ẹ̀ ò tó bẹ́ẹ̀.
Ah.
Wọ́n ṣe fún mi ẹni jẹ́ tàná bí ọ̀tọ́ mi ò yìí. Wọ́n sọ láti ti pa ẹ̀ ní.
Ó ní òun sọ reality ń pa ànábì ni pé ìmọ̀ ànábì ò dé bẹ́ẹ̀, ànábì ò lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, ò járáǹkì ànábì pátápátápátá. Ẹ̀yin èèyàn, tá a bá ń ṣépèlè Jamiu láàárọ̀ lọ́sàn-án lálẹ́, wàláhì tẹ́pẹ̀ yẹn bá mú tán, apá gbogbo wa gan èpè ẹ̀ á kódà ń bá wa. Torí pé tá a bá ṣépèlè tẹ́pẹ̀ bá mú tán, ó máa burú títí awọ́sì ju Dàjáàlì lọ. Torí pé a máa sọ àwọn nǹkan míì, torí pé tẹ́pẹ̀ bá ti mú gbogbo nǹkan lá máa dàrú lọ, kò sí tí ò ní máa sọ. Èèyàn, àwọn èèyàn mẹ́ta dẹ̀ wà, mi ò bẹ́ẹ̀ wí sí Jamiu o, mi ò bẹ́ẹ̀ wí o. Àwọn èèyàn mẹ́ta, ìwọ kọ́ ni mo bá wí Jamiu o, èmi kàn sọ̀rọ̀ tèmi ni o. Àwọn ẹ̀yà mẹ́ta èèyàn kan wà tó jẹ́ pé tó bá ti ya wèrè, àwọn mẹ́ta yẹn ó ṣòro mọ̀ kó tó lè mọ̀ pé ó ti ya wèrè, ó máa pẹ́. Àkọ́kọ́ ń bẹ̀, tó lówó bá ya wèrè, olówó ọlọ́lá tó máa ń lọ ọlá gidi, Tó bá ya wèrè, wàláhì ẹ̀ máa tètè mọ̀ kó ti ya wèrè. Torí ẹ máa wọ pé à tó bá ń jẹun tó báyìí, tó bá ń jatọ̀, ẹ máa ní bàbá ń ṣe style ni. Bàbá ṣe máa ń lọ láti wọn nìyẹn. Wọn àwọn orí yẹn sí kọ̀ọ̀kan. Tó lówó bá olówó tó ti ya wèrè nígbà mi tó bá ya wèrè pátá, ẹ tún máa wọ bàbá ń ṣe style ni. Ẹ máa rò pé bàbá ń ṣe style ni. Torí pé ẹ ní tètè fura pé bàbá ti ya wèrè. Ẹ gbọ́n tí mo wí, ẹ ní tètè fura tí bàbá bá wọnú tọ́lẹ̀tì tó ní akíníkan ló fẹ́ jẹ́ o, tó ní ìgbẹ́ náà fẹ́ jẹ́ báyìí kíníkan ní pé ẹ dákẹ́ dákẹ́, àbúrò yìí dàrú ẹ̀ ń wá yìí. Wọ́n ní mo fẹ́ jẹ́ ìgbẹ́ yẹn sọ mi pé kíníkan ẹ fi gbẹ́rẹ́, ẹ bá mi fi rẹ́ plan, ẹ bá mi fi rẹ́ búrẹ́dì, ẹ má fi plantain butter sí, òun ní kẹ́fi sí, ẹ pápọ̀ báyìí, ẹ̀kọ́ tó wù mí jẹ nìyẹn. Wọ́n á ní bàbá gbẹ́rẹ́ sọ̀ jẹ́ta, wọ́n á dẹ̀ bá mú ìgbẹ́, wọ́n á fi rẹ́ òòtún gbóòrùn bẹ́ẹ̀ bá gbé sínú toast, wọ́n á tún gbé sínú toast, wọ́n á tẹ́ pẹlẹbẹ. Á máa ń gbọ́ wá nípa ẹ̀yìn òye àwọn náà ẹlòmíà tó wọ́n pé ha, àbí tí bàbá ṣe tó fi dolówó rèé, àṣírí ńlá. Òun náà wò pé kò dẹ̀ mọ̀ pé bàbá ti ya wèrè ni, kò mọ̀ pé àwọn olówó ti ya wèrè ni. So tólówó bá ya wèrè, tọ́lọ́lá tó bá ya wèrè, ó máa ń ṣòro mú fẹ́yàn pé bàbá olówó ti ya wèrè o, ó lè má mọ̀. Ẹlẹ́kejì, tó lórí ìlú bá ya wèrè, ó ṣòro mọ̀. Ẹ̀ ní ètè mọ̀ pé ó ti ya wèrè. Ẹ̀ ní tètè mọ̀ pé ó ti ya wèrè, torí pé ó lè wò pé ha, gómìnà kí lórúkọ ẹ̀, ó máa sọ̀sọ̀ kú sọ pa mi. Ẹ̀yin sójà, ẹ lọ sílùú yẹn, ẹ pa gbogbo bẹ̀rù kẹ́ máa yìnbọn mọ́ gbogbo wọn. Yes sir, obey the last order ló máa tẹ̀lé. Tó bá pè ọ̀gá sójà pé ẹ lọ sí ìjọba ẹ tó ẹgbógun jà wọ́n bẹ̀, wọ́n á dẹ̀ máa bá wọn jà lọ. Wọn ò ní mọ̀ pé olórí ti ya wèrè. Àwọn olórí, àwọn odi mẹ́ta mo pè fún yín o. Mẹ́ta òun ni mo pè fún yín o. Tó lórí bá ya wèrè, kò sí tí ò ní ṣe. Àwọn èèyàn náà wá kí ló ṣe ọ̀gá àwọn tó kọjá lè tilẹ̀kùn mọ́rí pé mi fẹ́rẹ́ nípa ni ẹ get out. Gbogbo ọmọ àbọ̀tà kó lè ní alẹ́ palẹ̀ kó dé alẹ́ tilẹ̀kùn mọ́rí mbẹ́. Bàbá ti ya wèrè ni. Ẹ lè mọ̀ pé ó ti ya wèrè lẹ́yìn ká máa bẹ lọ́hùn fún pé bàbá ti ya wèrè ni o. Torí pé gbogbo tẹ bá sọ fún òdì lá máa gbà, gbogbo tẹ bá ń tú fún òdì lá máa lọ lára ẹ̀. Ẹlẹ́kẹta, táfà bá ya wèrè, ẹ ní tètè mọ̀. Táfà bá ti ya wèrè, wàláhì ẹ̀ bá tètè mọ̀. Ṣùgbọ́n àwọn ètò máa tètè mọ̀, àwọn jọ̀mú ẹ̀ lè má tètè mọ̀ o. Àwọn jọ̀mú ẹ̀ wọ́n lè má tètè mọ̀ o. Àwa tá wà ń ta tá a sínú mùrídìí, àwa tá wà ń ta tá a sínú ọmọ kéwú ẹ̀, àwa tá wà ń ta tẹ́pá wa dúró ti wá, ọmọ Nàìjíríà limited tá dúró ti wá jẹ́jẹ́ wa, àwa tá wà ní pé ẹgbọ́n tó wí ni, àwọn kí ló burú mẹ́, kí ló burú mẹ́? Ẹni tí bàbá sọ, bàbá correct, tí ó dé mú bàbá ti yá wèrè, bàbá rẹ̀ ti yá wèrè lórí ìsọkúsọ tó ń sọ. Lápẹjúwe, ìwọ lọ máa bọ̀ tá à ń sìn máa sọ pé bàbá ò yá wèrè, wòlíì Ọlọ́run ni bàbá lọ́sàn-án rọ́mọdọ́ náà. Èmi gbàwẹ̀, ìwọ gbàwẹ̀, àwájọ lọ́lé bàbá. Bàbá ní sáyẹ́nì sítù náà, Ibrahim Malaysia náà, Aláyé lọ́sùn náà, ẹ̀mẹ́ta àwa kí bàbá yìí, àwa jókòó. Mo ń bọ̀, sàmìlẹ̀kùn, mo ń ṣe program lọ́wọ́ ní kíláàbù ẹ̀dẹ́sì. Ṣó ti ṣe ìrọ̀lọ́wọ́ ẹ̀? Ẹ̀ ok, máa sẹ́ndẹ̀. Ah, ok, máa organize owó fún ẹjẹ́ ṣetán. Gbàká nọ́mbà ẹ̀, gbàká nọ́mbà ẹ̀, ó wà sẹ́ndẹ̀ sí. Àbí kó sẹ́ndẹ̀ àká nọ́mbà ẹ̀ sí mi. Ó ní nọ́mbà mi, ó ní nọ́mbà mi lọ́wọ́, kó sẹ́ndẹ̀ àká nọ́mbà. Mo ṣe program lọ́wọ́ tí bá ṣe tán. Ok. Ẹ má bínú torí Ọlọ́run. Ó súnmọ́ rẹ̀ mọ̀ jẹ́ ẹjọ́.
Ká lọ kí bàbá. Ẹ máa wo bẹ́ẹ̀ bàbá ya wèrè àbí àbọ̀ ya wèrè, ẹ̀yìn ọ̀lẹ́ máa sọ pé bàbá ò ya wèrè, ẹ̀mí Ọlọ́run ló gun bàbá. Bàbá wa ní Saheed Shittu, ó yá gba búrẹ́dì. Oṣù rẹ̀ mọ̀, ó yá gba búrẹ́dì lọ́sùn rọ́mọ̀dọ́ náà. Aláyé lọ sùn mú, ẹ yá gba búrẹ́dì. Àwọn mẹ́ta wá gbé búrẹ́dì àná tó wá ní ó yẹ máa jẹ lọ́sùn rọ́mọ̀dọ́ náà. Kí ni wọ́n gbà? Ẹ máa jẹ. Kí ni máa jẹ pé bàbá kò ń jẹ búrẹ́dì àti ẹ̀wà lọ́wọ́. Bàbá ń jẹ búrẹ́dì àti ẹ̀wà lọ́wọ́. Èmi náà wà ń jẹ búrẹ́dì àti ẹ̀wà yẹn. Gbàtí àbá sọ pé kí n máa jẹ lọ́sàn rọ́mọdọ́ náà tó, mi ò kúrí kọ̀ọ̀kan tèmi. Mo wà gbogbo àwọn ẹ̀kọ́ ọ̀pẹ mi. Mo wá já, èmi náà wá já búrẹ́dì, èmi náà wá jẹ búrẹ́dì. Nígbà tí mo jẹ búrẹ́dì tán, oṣù rẹ̀ mọ̀, ó jẹ búrẹ́dì. Aláàjì tó sùn wá áìdì búrẹ́dì pẹ̀lú. Èmi ò jẹ búrẹ́dì o, lọ́sàn-án rọ́mọdọ́nà kẹ̀. Lọ́sàn-án rọ́mọdọ́nà mi ò jẹ búrẹ́dì. Nígbà tí mo wá jẹ búrẹ́dì tèmi tán, mo jẹ búrẹ́dì, mo jẹ tán. Oṣù rẹ̀ mọ̀ ti jẹ́, Aláàjì tó sùn mọ́ wá jẹ. Nígbà tí Aláàjì tó sùn mọ́ wá jẹ búrẹ́dì, ọmọ bàbá wa sọ pé lọ́sàn-án rọ́mọdọ́nà, lọ́sàn-án rọ́mọdọ́nà là ń sọ o. Bàbá wa ní a ìwọ kí ló rí pé mo ṣe lẹ́kọ̀ọ́ ẹ̀? Torí pé mo ṣe mi rí pé ṣe kọ́kọ́ bàbá mi rí rárá. Ìwọ náà kọ́ kí ló rí? Mi ò rí yín. Mo wà lórí program Alájí, mo wà lórí program. Mo wà lórí program o. Kí ló rí? Mi ò rí kankan. Ìwọ tó rí mi, ẹ̀yin tẹ́sí pé rí mi yẹn, ojú yẹn á máa ríre ni. Ẹlẹ́ni ẹlẹ́kẹrin, ẹlẹ́kẹta, Alájí Dòsùnmù. Ìwọ, ẹ má jẹ́ kí n lọ Alájí Dòsùnmù. Ẹ èmi, ìwọ tó wá ní orí wa yẹn, bàbá wa sọ òdì ọ̀rọ̀ sí irú ẹni bẹ́ẹ̀. Irú bàbá bẹ́ẹ̀ lójú ti wọ, lójú ti wọ, bàbá kọ̀kọ̀kọ́ mọ̀ sọ o. Tó bá pẹ̀lú ẹ̀gẹ́ ni Ọlọ́run lọ́dọ̀ ti wọ, ṣẹ́ni Ọlọ́run ni àbó ti ya wèrè. Lọ́sàn-án rọ́mọ̀dọ́ náà, bàbá ní ká máa jẹ búrẹ́dì lọ́sàn-án wẹ̀. Tó bá ṣé kò gba irú ẹni bẹ́ẹ̀ lẹ́nu Ọlọ́run? Sọ fún mi, ó ti gbà lẹ́nu Ọlọ́run, tó bá gbà lẹ́nu Ọlọ́run ní máa pè ní wòlíì. Ó gbà lẹ́nu Ọlọ́run ni. Téèyàn ò bá ya wèrè parí, á ní ká máa jẹun lọ́sàn-án wẹ̀. Ìwọ wá sọ fún mi pé wòlíì Ọlọ́run ni. Ìwọ gangan wèrè ni ẹ, wèrè ni ẹ. Tó o bá ya wèrè parí ni, wà ó máa kó ṣe máa gbárùn yẹn ní wòlíì Ọlọ́run. Bàbá ní ká máa jẹ búrẹ́dì lọ́sàn-án wẹ̀. Ìwọ náà dẹ̀ gbà pé wòlíì Ọlọ́run ni. Ṣẹ́ni gbogbo anybody tó bá pẹ̀rẹ̀ ní wòlíì Ọlọ́run, tí wòlíì ẹ̀ bá kọjá ń tára bí Muhammad sọ, tó bá fi lè jẹ khalafa tára Muhammad sọ, wàláì kò ṣe ní Ọlọ́run ẹni òfò ni. Gbọ́n tí mo sọ yé dáadáa, má lọ gbọ́ yé o. Anybody, any àfà, àfà káfà, àbí wòlíì, àbí ṣéwù, tára bí Muhammad bá ní ẹgbà right, tí ò bá ti gbé yín gba right, tó bá gbé yín gba bòmí, wàláì kò ṣe ní Ọlọ́run ẹni òfò ni. Kò ṣe ní Ọlọ́run ẹni òfò, ẹni àdánù, òun lórí tọ̀. Mo fi sọ fún yín pé wòlíì tàbí kí lórúkọ ẹ̀, ẹni ẹlẹ́ẹ̀kẹta tó jẹ́ àfáà nínú àwọn mẹ́ta tí mo kà á lẹ̀, tó bá ya wèrè, àwọn èèyàn lè má tètè mọ̀ pé ó ti ya wèrè. Wọ́n lè má tètè fura pé bàbá ti ya wèrè. Ṣùgbọ́n àwọn àtàwọn àtà káàkiri ṣe jọ̀mọ́ wọn, tọ́lọ́ wọn bá program tún brain wa, àwọn àmàlẹ́ wèrè lélẹ́yìí. Ó tiẹ̀ lè ṣe súnà náà bí kò má ní lákàá lórí tó dájú parí.
Ó lè ṣe súnà ànábì kó má ní làákàyè lórí, torí pé ọpọlọ ẹ máa wà, ó máa wà digitalize 100%. Ó máa wà digitalize ni, ó tó bẹ́ẹ̀ kó má wà digitalize, torí pé tó bá ń tẹ̀lé súnà ànábì Muhammad, mi ò sọ àwọn alábòsí o, tó bá láwọn ṣe súnà, àwọn ṣe sálábì, àwọn ṣe kẹ́nà, mi ò sọ àwọn o, pé òun ṣe súnà ànábì Muhammad, ọpọlọ ẹ máa ṣí sílẹ̀, ó máa ṣí sílẹ̀, wàá mọ̀rọ̀, wàá mọ̀ òdodo. Ó wá kù sí ẹ lọ́wọ́ kó wá tẹ̀lé rọ́, kó tẹ̀lé òdodo. Tí wọ́n náà bá wá ń lọ títí ẹ mọ́, kó lè wá lè lọ lára mọ́ ẹ̀sìn, kó máa fi lára tún tó ń ṣe, kó máa fẹ̀gàn tún tó ń ṣe, kó máa fàbòsí tún tó ń ṣe. Ṣùgbọ́n ó lè mọ òdodo, ó lè mọ òdodo, ó wá kù sí ẹ lọ́wọ́ kó wá mú ìtò fẹ́ ṣe níbẹ̀. Kó wá lè jó lára mọ́ súnà tiẹ̀, kó fẹ̀gàn kú súnà ẹ̀, kó fi àbòsí kú súnà tiẹ̀. Tànàbì kọ́ yẹn o, òṣì tiwọ́ tí wọ́n ń ṣe ni o. Tànàbì mọ̀ mọ̀ clean, ó dá dúró tiẹ̀, súnà ànábì dá dúró, ìwà ànábì dá dúró. Òṣì tí wọ́n ń ṣe, ó wá lè wá join ẹ̀ mọ́. Ìwọ ni wọ́n join ẹ̀ mọ́ o, kò ń ṣe tànàbì. Òṣì tí wọ́n ń ṣe nìyẹn, ìwọ ni wọ́n ṣòṣì, wàá jóṣì ẹ̀ mọ́ ti tànàbì. Ògbọ́n tí mo wí, ìwọ gangan ló ń ṣòṣì lọ́wọ́ ara ẹ̀, ó wá ń jóṣì tó ń ṣe, òun jọmọ́ súnú ànábì Muhammad, òun papọ̀ mọ́ ni títa ànábì kọ́ yẹn. Tó bá di jọ́gbèdè àlèkè, àmọ́ wàá mọ̀ pé gbogbo iṣẹ́ tó ànábì òrùn ẹ tó ń jẹ́, wàá wá ṣàlàyé ẹ̀. Gbogbo àwọn irọ́ tẹ́pa mánàbí, wàá ṣàlàyé ẹ̀. So àfáà Jamiu Adégúnwà, ẹ̀yin àfáà, mo fi títóbi Ọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin àfáà wa, tẹ́ bá understand ohun tó ṣẹlẹ̀ sáfà Jamiu, àdúrà ni a nídìí nínú Islam fáfà Jamiu, pé ọlọ́njọ́ má gba àfáà ìlọ́wọ́ wa báyìí. Pẹ̀lú bínú wọlọ́run, má fi gbà àfáà ìlọ́wọ́ wa, torí pé tí wọlọ́run bá bínú sí, tí wọlọ́run tó bá wò ṣùṣùṣù nínú ọlá ẹ, tó bá bínú sí délẹ̀, kí lè tàbí jẹ́ nínú kó bínú sí parí? Kò sí lè tàbí jẹ́ mbẹ̀ kí wọ́n lọ́wọ́ bá parẹ́. Èrè wọlé abẹ́ jẹ́ nínú kó parẹ́, kó fi bínú ẹ parẹ́? Èrè wọlé abẹ́ jẹ́ nínú kó fi bínú ẹ parẹ́, kó fi bínú ẹ pa èèyàn rẹ? Kò sí lè tàbí jẹ́ mbẹ̀. Ìtọ́sọ́nù ẹ̀, ìmọ̀nù ẹ̀ ló jẹ́ wá lógún. Gbogbo bó ṣe ń ṣe yìí, àdúrà nípa ìwọ Ọlọ́run á bá wa dá ọkùnrin padà sójú ọ̀nà. Àdúrà lókùtà máa ṣe fún, torí pé ọ̀rọ̀ yìí ti tóbi jù, kàkà kó tún balance, ó tún wá ní ó kàn ó ń tàbà, ó kàn já lọ ní. Àdúrà la máa ṣe fún. Ẹ̀yin èèyàn, ẹ̀yin àfáà tẹ́ ń jáde, tẹ́ ń ṣe fídíò, tẹ́ ń fi bínú ṣépè fún ẹ̀ nídìí ẹ̀, àdúrà la máa ṣe fáfáà yìí. Àdúrà. Ẹ̀yin tẹ́lẹ̀ mọ̀ pé tó ń sọ yìí ó kù púpọ̀ káàtó, ẹ má dìfẹ́ǹdì ẹ̀, ẹ má dìfẹ́ǹdì tó ń sọ. Tẹ́lẹ̀ mọ̀ pé tó ń sọ yẹn kò lọ, ẹ̀yin dalẹ̀ Ọlọ́run ni ẹ má jẹyà ẹ̀, ẹ má jẹyà, torí pé tó ń sọ yẹn kò lọ. Gbogbo wa la mọ̀ pé tó ń sọ ò lọ, kò lọ. Èèyàn kò ní máa sọ tó ń sọ yẹn, àgùntàn jẹ ní òfò wájú Ọlọ́run. Òun sọ pé ànábì Muhammad nímọ̀ lápẹ̀júwe, oní ànábì Muhammad kò nímọ̀, kò nímọ̀ béèyàn ṣe máa ń bóbi lò. Àyà Kùránì tọ́lọ́run ti sọ pé wọ́n wà sọ inú rẹ̀ ìsánà buwálì dé ní ìsánà, pé a ti ṣe kìlọ̀ fún wọn, a ti ṣe kìlọ̀ kìlọ̀ fọ́mọ o, kó ṣe dáadáa sóbí ẹ̀. Ànábì wa ń ṣàlàyé, ànábì tí wàá ba àyà Kùránì, Ọlọ́run ló ń sọ̀rọ̀ bọ̀, ta ló gbà wá, ta ló ń kà, ta ló tu fáwọn sàábé. Amọ̀láti wù umu kúríà wàwátò àti wù umu kúríà wàámúlù wà fisọ́lù sàlásùnà ṣáárá hàtà ìdá balaga àṣùdáwò wà balaga arba'ina sanatan. Ànábì ló gba gbogbo ẹ̀ wá o, òun náà ló kà o, tóbi débi kọ́là kọ́là rọ́bì àzíní an àṣùkúrọ̀ ní mọ̀tàkà ní ìrántí báyìí ṣe lọ, Àdìhámtà aláyà wàhálà wàlìdáyà ṣé àfàjámi wo? Ah, subhanallah. Ẹ̀yin tẹ́ máa ń ka Kùránì fún ẹ̀ẹ́dẹ̀ túbẹ̀ yẹn fún ìyẹn ti nọ́ọ̀kì tó sọ yìí. Ànábì bí ò bá bóbi ẹ̀ gbé eléyìí lásán, Ọlọ́run ti kọ́ bó ṣe máa ṣe pẹ̀lú bí wọ́n ṣe máa bóbi lò ó. Ọlọ́run ti kọ́, Ọlọ́run kọ́ tán kó wá kọ́ wa ní pé wàlẹ́dínà kọ́lá ó wà bẹ́ẹ̀, wàlẹ́dínà kọ́lá ní wàlẹ́dínà ní ńfìn ní pé àti wọ́n ọmọ tó ṣe sí ọ̀sọ́ bí ẹ àbá tó ṣe sí ọ̀sọ́ bí ẹ ó wà bẹ́ẹ̀. Tọ́lọ́hún gbọ́rọ̀ bọ́ lọ́wọ́ ní wáyé lákà ámín, èpè òfò àjálù kó máa bá wọn ọmọ tó ṣe sí ọ̀sọ́ bí ẹ kò ṣe ẹ̀wọ̀ ẹ̀fímílẹ̀ jàre ìyẹn ní kọ́kọ́ kó bí ẹ̀bẹ̀ sọ̀rọ̀ kó ní wọ́ ẹ̀fímílẹ̀ kò ní gbàgbọ́ fẹ́nu ṣe sí ọ̀ no, kò ní gbàgbọ́ fẹ́nu ṣe bẹ́ẹ̀.